Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Aṣòṣì mámọ̀ yẹn tí n bá he yín, sọ pé jẹ́jẹ́ mi ni máa ń jókòó, tí n bá mú yín.
Nítorí pé mi ń tọ́yàn.
Ẹ máa gbọ́ lórí burúkú, òun ò ń tọ̀yàn. Àbí àmọ́ ìyàwó ẹ lè lọ tọ́ọ̀yàn? Àbí mò ń béèrè lọ́wọ́ ẹ pé ṣọ́ ń ṣèkó mọ́bi tíyàwó tiẹ̀ ti lọ rẹ́rìn? Àbí gbogbo àgbálá yóò rí bí ìyàwó ẹ ṣe máa ṣe fún mi? Orí pàdàbí ni mo gbé wá fún ẹ, mo dẹ̀ ṣe máa gbé pure àdàbí wá fún ẹ, mo ṣe máa gbé pure àdàbí wá fún ẹ. Àdàbí ìjà òjè pè mí, wàá ṣẹ̀sín, ìyàwó ẹ̀ á ṣẹ̀sín, gbogbo ọmọ tó tara ẹ̀ jáde á ṣẹ̀sín. Aburú tó dé bá wọn ní Tom Jones tí wọn ò bọ́ ń bẹ̀ dọ́là, akọlù ẹ̀, akọlù ìyàwó, akọlù àwọn ọmọ ẹ̀, akọlù gbogbo yín pátá tẹ̀ ń kó lè dùn mọ́ta. Àdàbí ó jà òjè pé àdàbí ni mo gbé wá, àdàbí ni mo gbé wá. Wàá jẹ ìyà.
Kódà any artist ní Nàìjíríà, mi ń tọ́ yín.
Mo rò pé ó ṣí èrè, mo dọ́dọ̀ tiẹ̀ rí, mo wá fún ẹ rí.
This is the reason why tí n bá rí wọn, mi ń lẹ̀ mú wọn tó bá ṣe tó sún mi tán. Ìwọ gángan fúnra rẹ̀, òun ṣe eku rí òun.
Olórí burúkú titi ẹ kúrè ní wọ, olórí burúkú titi ẹ kúrè ní ẹ. Mo ń béèrè pé kúrè ní wọ, ìwọ ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ìwọ olòṣì ẹ̀dá, ìwọ ekúrè ní wọ. Orí ẹ bàjẹ́ lórí ẹ, orí ẹ ó bàjẹ́ ní orí ẹ. Ekúrè ní wọ, ẹnu ò tọrọ. Kò yẹ kó máa lo social media, kò yẹ kó máa lo social media, kò yẹ kó máa lo. You are a traitor. Kò yẹ kó máa lo, ó yẹ lẹ́ni tó yẹ kó lo social media, because legacy burúkú ló filẹ̀ sórí social media yìí. Àdàbí tíyàwó ẹ̀ ò bá ń ṣàbùrú fún mi, tíyàwó ẹ̀ bá ti ṣàbùrú fún mi, wàá ṣorí burúkú tọmọtọmọ ẹ̀, ìyàwó àṣorí burúkú tọmọtọmọ ara ẹ̀. Àdàbí ìjà ò jẹ́ pé àdàbí tó bá jẹ́ pé mo kọ́kọ́ wá fún ìyàwó ẹ̀, àmọ́ tó bá jẹ́ ìyàwó ẹ̀ ló kọ́kọ́ wá fún mi, wàá ṣorí burúkú tọmọtọmọ, ìyàwó àṣorí burúkú tọmọtọmọ ẹ̀. Ṣólógbó oore ni wọ́ tèmi ò bá ṣe kúre, orí ẹ̀ bàjẹ́ lórí ẹ̀, orí ẹ̀.
Ṣe fún àwọn tẹ́jọ tó ti artist, ò fún wọn ní ààyè wípé kán recognize me as a best.
Àbò lórí burúkú ni ìyá ẹ̀. Kí ló dé tí wọ́n ṣe fún wọn ní best ọlọ́pàá àpàdán àwọ́dù tí yàrá ìyá tiẹ̀ gbàdà? Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ burú. Ó bóyá ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, ó bóyá ń sọ̀rọ̀ bí òpònú. Orí bó ti ṣí èrè. Kí ló dé tí wọ́n ṣe fún wọn láwọ́dù? Orí tiẹ̀ gbàbọ̀dẹ̀ ni àbórí tiẹ̀ burú látọ̀run wá? Kí ló dé tí wọ́n ṣe gba àwọ́dù best ọlọ́pàá àpàdún lamẹ́ríkà? Kí ló dé tí wọ́n ṣe fún wọn láwọ́dù ọlọ́pàá àpàdún? Ó dẹ̀ ní òkè wà wọn ní tíátà. Kí ló dé tí wọ́n ṣe fún ìyàwó ẹ̀ àpò òfùfú? Kí ló dé tí wọ́n ṣe fún láwọ́dù? Kí ló ṣègbésí ayé àwọn ọmọ ẹ̀? Ìwọ tó bá ṣáà máa dáṣọ fún yàn, àkọ́kọ́ rí tọrùn ẹ. Kí ló mú wọ tí wò ṣe ṣoríire? Kí ló dé tí wò tiẹ̀ ṣe lè wálé kó gbé nǹkan oríire kan kalẹ̀ tó ṣe tọ́ka sí lẹ́yìn fake life audio? Ó ní tìjú ni. Ìwọ tó lọ sí ìlú òyìnbó tó lọ ṣiṣẹ́ ọdẹ apẹ̀fọn, Tí wàá dúró látàárọ̀ dalẹ́, gbogbo ògóró ẹ̀yẹn ló ti sán, gbogbo spinal cord ìbàdí ẹ̀, gbogbo ẹ̀ ló ti yá fọ́ṣe tó ti túká. Tó ta ló wá ba tiẹ̀ jẹ́? Kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn? Ṣọ́rọ̀ mi fọ́ nìyí. Kí ló dé? Ẹ̀dẹ̀ wa rẹ́rìn. Dáre Akíndé.
Artist ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe kábàkàbà, ó wá ń pick àwọn, òun pick àwọn tó ń comment káàkiri tó.
Olórí burúkú nìyá ẹ̀, kí ni wọ́n ń comment kiri fún? Ìwọ ò ṣe rádaràda, olórí burúkú títí ẹ ṣe bá láàfin fọkàn tán ẹ, ó ò dá dùbúlẹ̀. Olórí burúkú ẹ, ṣebí ìwọ ló kọ́kọ́ ba, ìwọ ló kọ́kọ́ parẹ́ ẹ dànù láì ṣaláàfin. Ìwọ ló kọ́kọ́ wá fi aṣọ ẹ̀yí yẹ̀pẹ̀ ń bí, ìwọ ló wá gossip aláàfin bí, ìwọ ló wá gossip aláàfin níbí báyìí. Wàhálà ẹni jólè stand Lizzy lórí blue app ẹ̀ mo báǹkì àwọn eléyà jẹ̀yà, atọ́kọ àtìyàwó máa rọ̀bù wọn ni. Àwọn eléyìí kẹ máa fún wọn lápá wọn ní bọ́m̀bẹ̀. Ìwọ oníradàradà ọkùnrin òṣì, ìwọ wèrè tẹnu òkálé, ìwọ aṣièrè aṣièrè, ìwọ akíkanjú olórí burúkú onímọ̀ ń pick comment kiri. Ẹ sábọ̀dọ̀ ń pick comment. Olórí burúkú ìyàwó ẹ̀ àtiwọ́ ẹ̀ kì í pick comment. Mò ń béèrè, gbogbo yóò ń pick comment. Ẹ́ẹ́, mo ń play by your cards ni. Iṣẹ́ tẹ̀ ń ṣe, èmi wà mọ́jú yín lọ. Lára iṣẹ́ náà ni picking of comments. It is. If not for comments, ah, ṣé òye ò ní lè dùn? Báwo ni wọ́n ṣe mọ̀ tí ò bá sí pé lórí burúkú títí ẹ o ò ráyé wá? Ńgbà tí wọ́n bá wà lórí òrò látàárọ̀ dalẹ́, o ò kúrò lórí Facebook. Àpò òfùfú olórí burúkú tó gbé sílé, iṣẹ́ kí ló ń ṣe? Kí ló ń comment kiri fún? Èmi bí ẹ pé ṣé mi comment lọ́jọ́ tó wá gbé voice Aláàfin of Ọ̀yọ́, tó wá yẹ̀yẹ́ Aláàfin of Ọ̀yọ́ ń bí? Ṣé mi gbé comment ẹ? Ṣé mi comment sọ́dọ̀ ẹ̀? O mọ̀ pé ìsúnmú nìgbété ìgbété níṣẹ́nu pẹlẹbẹ. N tó bá máa gbà ni kò fi lọ̀yàn, n tó bá lè gbà má fi lọ̀yàn. Àbáláàfin ṣe ó lọ́bẹ̀, ó lọ ya fọ́tò tó lórí burúkú ẹ̀bẹ̀ sí ní kágbádá kiri, dàgbádá bolẹ̀ oko ń le. Ṣé tó o ṣẹpọ̀n ju ara ju ara bí ẹpọ̀n àgbò tó ń mì bẹ́ẹ̀ ni tí ó lè jákọ̀ lintin tó ń bóṣì kiri. Ngbà tó súnmọ́ láàfin ọ̀fọ̀yọ́ tó ń bóyín kiri, tó ṣẹ̀kẹ́ bí bọ́ọ̀lù oníke, tó ṣorí bí bèbí tó yà sára Michelin táyà, kó tó ṣàgbẹ̀dú bí igbá wàrà. Bàbá yẹn ò mọ̀ bó máa wà náà tó máa sọ̀rọ̀ ńlá ìdá tó máa bá tòun jẹ́ gidi gan. The man thought you are a friend. Kí ló fi yàtọ̀ ságé máa wọ̀? Ohun tó ṣe láfàlàfin ọ̀fọ̀yọ́, ọwọ́ ẹ̀ làgé máa wọ ti kọ́ṣẹ́ náà. Abẹ́ni lórí òun fẹ́ kán múdà kọjá mi ní wáyé ti sẹ̀. Wàá ní máa bá ojú anybody jẹ́sẹ́. Mi ìfẹ́ mọ ẹni, mi ìfẹ́ mọ èjì ẹ, mi ìfẹ́ mọ ọjọ́ orí ẹ. Kò dúró sáyà ara ẹ, kí n dúró sáyà ara mi. Sẹ̀fìní tí ìbá ti wá fún ẹ, má wá fún mi. Dúró. In as much tó bá ń fi ẹ̀ṣẹ̀ sí mi ò rẹ́rìn bẹ́ẹ̀. Ibi tó bá wà mi ò sí bẹ́ẹ̀. For you to have come láti máa rẹ́rìn ibi tó sọ pé èèyàn jalè, ó wá ní kí márùn yẹ ẹ̀gbẹ́, márùn yẹ ẹ̀gbẹ́ náà, márùn yẹ ẹ̀gbẹ́ dànùdànù. Kò tí ẹ̀ ń ṣèwọ, kò ń ṣèwọ tí mo ti bẹ̀bẹ̀ fún rí. Ọmọ kan ní tójú tẹnu bá jojú àtì, èmi ti ṣoore fún wọrí ìyá ràn yálà ya ẹ̀ kọ́ ló máa lóun fẹ́ ṣe kà fún mi bí máa gbé yẹ ẹlẹ́pọ̀n gbóná. Ẹ tí ìmọ̀ tẹ́ ẹ kó síbi.
Pàtó wa rẹ̀ ń tó mọ̀ pé lórúkọ wa ló ń bá wọn jà.
Olórí kọ́ olórí burúkú ẹ ń bá jà. Olórí burúkú wo ló sanwó fún ẹ láti 2019? Àbólórí burúkú tiẹ̀ ṣé ò ṣe ṣó fún mi rí? O rí pé mo wọ̀n ẹ́ lépè tọmọtọmọ ẹ, o ti ṣe ṣó fún mi rí. Ọjọ́ pé aṣèré gbàgbé. Mo kọ̀ wù ẹ́, mo rí pé olórí burúkú ẹ̀dá ni ẹ́. O ṣe ṣó fún mi ní 2019. Warriors, ta ló rántí show tó ṣe fún mi ní 2019? Ó máa ń sọ̀kò, ó máa ń ṣe show gan, ó máa ń sọ̀kò gan.
Mr and Mrs Ṣẹlẹ́yà, yẹpọ̀nlé àti yẹ̀bólẹ̀, àwọn yẹ̀díwúkọ́ méjì, oore pé a ṣe èrè gbàgbé. In fact, àtìgbà tó ti ń wá fún mi, bàbá was very much alive nígbà tó máa wá fún mi. Mo kàn lúkèwé ni, torí pé ẹ̀ tí mọ̀ mí ń gbà yẹn, ẹ mọ̀ kórí ọ̀ka lẹ fi ń họmú. Gbogbo yín tẹ̀ ń ṣe ṣóò fún mi, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí. Mo wá farapamọ́, mo lúgọ, mo sẹ̀ǹtì mamọ́ kan, mo pretend. Nígbà tí màá wá àárín yín gan pẹ̀lú ìrẹ̀lẹ̀ ní yes ma, yes sir, yes ma, yes sir, yes ma. Ẹ mọ̀ pé orí ọkà lẹ fi ń họmú. Gbogbo ohun tó ń ṣe pátápátá ni mo rí. Ó ti ṣe show fún mi ní dáadáa ní 2019, ó ṣe show 2020 gan, ṣe show, ó máa ń ṣe show fún mi dáadáa. Kádàbí da tó o bá ṣe show fún mi rí, kádàbí da má ṣe show orí ẹ̀ wá máa throw shade. Mo máa ń wo ẹni, mo kàn máa ń gbójú orí pé mi ò dárúkọ ẹ. Ṣé wọ́n ní yẹ kíní yẹ pọ́nlẹ̀, ìwọ ní yẹ kíní yẹ dílẹ̀, ìwọ ló ń jó kété, ìwọ ló ń jí ọ̀kẹ́rẹ́ l'Amẹ́ríkà. Ẹ lámbà yìí ò gbẹnu tán, awèrè làwọn eléyìí, àwọn eléyìí tọkọtìyàwó yọ lórí burúkú gan o. Ṣẹ́rí lókì haters ni wọ́n, àtọkọ àtìyàwó lórí burúkú méjì, haters làwọn méjèèjì, haters ni. Ẹ lè bá wọn níbi tí wọ́n ti ń gbé ọmọ ológo nílẹ̀ Yorùbá, ẹ lè bá wọn níbi tó tán ti máa gbéga, ibi tán ti ń bá tèèyàn jẹ́. Má wọrí, tán bá bí wo àtìyàwó ẹ̀ dá, tán bá ti bí yín dá, ẹ dá mi lóhùn. Tẹ bá ti dá mi lóhùn, n tí máa fi dá yín lóhùn, wàá ronú para ẹ̀. Mo ní receipt ẹ lọ́wọ́, mo ní receipt ẹ lọ́wọ́. Ṣé o mọ̀ pé ó fẹ́ sọ, ó fẹ́ kán rí ẹ, fẹ́ gbẹ́nu sí torí monetization? Ṣé o pé àti 2019 wọ́n ti pick ẹ̀yin olórí burúkú tẹ̀ máa ń ṣàbúrò, wọ́n ti pick, wọ́n ti fojú dá yín, ẹ̀ ẹ̀dẹ̀ jáwọ́ ní orí burúkú yẹn. Mo kọ̀ bẹ́ẹ̀ kí tẹ́ má jẹ́ kí n lérí pé tí wọ́n bá bí yín dà, jọ ṣe ṣó fún mi wá tìyàwó ẹ̀. Mo wá bẹ̀ ní ṣe ṣó. O fẹ́ gbọ́wọ́ ni, màá fún ẹ lọ́wọ́, má wọrí. Ṣe bó fẹ́ ní star ni, gbogbo ayé á rí ẹ, wọ́n á rí yín tán bíbá ẹ̀. O mọ̀ pé ọ̀dọ̀ tèmi náà pè ní ojú o, ojú táyé, ibi ni, ibi ló ń jójú táyé. Wàá rò pé orí burúkú tẹ máa ń ṣe láàrin Facebook táwọn èèyàn ò rí yín, máa gbé ẹ sáré ń bí. Tí n bá ti rẹ́ẹ̀dá kan tó bá ti jẹ́ ọ̀tá ọmọ ológo nílẹ̀ Yorùbá, o ti automatically become my enemy. Tó bá ti wá wá fún mi, mi ní dúró, o tún lọ fẹ́ lómi. Mo study wa tìyàwó ẹ̀, mi ò rí yín níbi tí wọ́n ti ń ṣe dáadáa sí àwọn ọmọ tó ń ṣe dáadáa nílẹ̀ Yorùbá. Mi rí yín. For that reason, mo kàn ń wú ẹ ni. Sórí èèyàn tó ń wò mí sìn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ flag. Nígbà míì wá, èèyàn 200 péré ló máa máa wò mí. Tí n bá ṣetán lówó viewers. Ayé fẹ́ gbọ́ nípa ẹ̀ náà, àwọn Ọ̀yọ́ fẹ́ gbọ́ nípa ẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́ fẹ́ gbọ́ nípa ẹ̀. Nobody forgives you. I was the one that beg on your behalf. Má gbàgbé, wọ́n kọ́kọ́ kọ first letter, wọ́n post ẹ̀. Second letter was the one that even stopped it. The official letter tó yẹ kó wọ gbogbo inú paper against yẹ, I was the one that stopped it, and I have evidence for it. Ṣorí tí wọ́n ń ṣèkà fún mi, o ò dẹ̀ mo retí mi ti ṣe fún ẹ rí nígbà tí wọ́n ṣubú. Toró ṣubú ni ọ̀rọ̀ Aláàfin tó wá sọ láìda, ó ṣubú ni, ìṣubú ni fún ẹ. Ìwọ òde mọ̀ pé mi ti ṣoore fún wọn rí nígbà tí wọ́n ṣubú, o mọ̀. Òun náà sọ pé tá a bá máa sọ̀kò sọ́jà, ó lè bára lé ẹni tó jáde lówùúrọ̀ kùtùkùtù tó lọ rajà tí ò dágbére fún wa. Ilé ayé yìí ó tó kẹ́kọ̀ọ́. Ó mọ̀ èyí tó yẹ kán fi disown officially káàkiri inú paper àti TV station, I was the one that stopped it. With the picture of Yeye Mesho they brought out yesterday, I'm fully in support of any of your action. Anyone saying you should keep quiet is evil. They want them to kill you. Ah, ẹ rí picture yẹn, vulnerable moment mi ni. Ọlọ́run ló ti ní kí n ti post ẹ̀ tẹ́lẹ̀.
Sọrí pé mọ̀ ó mọ̀, mo máa ń wù ẹ́ ní gbogbo ọjọ́ tó máa ń ṣaburú fún mi. Tó bá jẹ́ pé ó ní nǹkan kan tó ń fogun jà ẹ́, wàláhì, torí ó hate mi ni, torí ẹjọ́ làbó ògùrò ká tó sà á. Tó bá ní ogun kan tó ń jà ẹ́, wàláì, ogun tó ti ara mi gbé ni, tó dẹ̀ mọ̀ pé mi tó ń ṣaburú fún ẹni tó ti dúró rere fún ẹni. Ńgbà tí P&P jáde lánàá, tí mo sọ ti P&P náà, ṣé kò ya gbogbo yín lẹ́nu? Ẹ wá rí nílé ayé yìí wípé tọkùn ẹ bá mọ́, gbogbo ẹ̀dá tó ṣe lóore, ó ṣeé ṣe kó ṣaburú fún ẹ. So tó bá jẹ́ ní aburú díẹ̀, ẹni rere díẹ̀, ó dáa kó lè bẹ pẹ́ láyé. Kò dáa kínú èèyàn dáa jù, kò dáa kínú èèyàn dáa jù, kò dáa kínú èèyàn dáa jù. Pẹ̀lú ẹ̀rí tí mo fi stop, torí wípé Aláàfin of Ọ̀yọ́ tó lọ ta sí, tó bá fi lè gbé kinní yẹn globally, tó dé TV, tó dé gbogbo ẹ̀, tó dẹ̀ send ẹ̀ sí Amẹ́ríkà, ó máa affect ẹ̀. Mo challenge Esabod nígbà tẹ́sàbọ̀dù ṣe show fún ẹ tán. Mo challenge Esabod kẹ́sàbọ̀dù jáde kó sọ pé mo parọ́. I called Esabod. Mo ní màmá lọ́dọ́ náà lọ́hùn ni o, kì í ṣèsìn o, torí èmi lẹ́sàbọ̀ kọ́kọ́ béèrè kìíní yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ àwọn ìyàwó aláàfin ń gbọ́, àwọn náà gbọ́mọ wọn láì VF ni. Mo ní mi mọ̀ kankan pa wọn. Wọ́n ní kíní, mo ní mi mọ̀ kankan pa wọn. Mo ní bọ̀ bàbá ṣì wà active now. Ó ní báwo lèmi ṣe? Mo ní bàbá ṣe fẹ́ yàwó ni now. Ó ní báwo mo ṣe mọ̀? Mo ní daddy mi ni wọ́n, mo ṣá mọ̀. Mo ní bàbá ṣì wà active, àbí ṣé màá ní bàbá mi wà active ni? Ó ní à kíní kan kíní kan. Mo ní bàbá wà òkè, bàbá ló là. Mo sọ gbogbo kíní yẹn. Ta ló gbọ́rọ̀ yẹn sí ẹ lẹ́nu? Ìwọ ló jẹ́ kí Gistlover wá padà wá ní early this year láti wá question paternity àwọn ọmọ Aláàfin of Ọ̀yọ́. Ìwọ ni. Gbogbo ohun tí Gistlover tó sọ sí Aláàfin of Ọ̀yọ́ ní early this year, wàá rí i pé mo bẹlẹ́ngó ńgbà tí Gistlover ń lọ fáláàfin of Ọ̀yọ́ àtàwọn ọmọ wọn, tó ń lọ fún gbogbo àwọn olórí yẹn. Ó rí i pé mo bẹ, because mo mọ̀ pé set up ni, mo mọ̀ pé set up ni. Mo ra dákẹ́, mo bẹlẹ́ngó, mo maintain mi ìsọ̀rọ̀, mo jẹ́ kó sorí burúkú ẹ̀ tán. Gistlover ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀ fún gbogbo ìyàwó àwọn Aláàfin àtàwọn ọmọ. Ó tún lọ gbé voice bọ̀bọ̀ kan wá, bọ̀bọ̀ kan tó máa ń ṣe bí obìnrin Ìbàdàn. Ó play ẹ̀ títí. Ẹ̀yìn èèyàn, ṣé mo dá sí? Mi ò dá sí. Mo bẹlẹ́ngó, mo ń wò ìyà tó máa jẹ gbogbo yín. Mo ń wo ìyà tó máa jẹ gbogbo yín. Gbogbo yín tẹ́ gbé ogun, tẹ́ gbógun 2019, mo mọ gbogbo yín. Gbogbo yín dẹ̀ ni mo ní receipt yín lọ́wọ́ pátápátá. Béèrè mo pe Esabod, mo ní kó má ṣe ṣó Aláàfin of Ọ̀yọ́ mọ́. Ó ní ṣé òun lòún sọ̀rọ̀? Ó ní wọ́n ló sọ̀rọ̀. Ńgbà tán gbé voice tiẹ̀ jáde, mo dúró kí ìyá má jẹ́wọ́ àtàwọn ọmọ ẹ̀. Mo dúró kójú má ti ìwọ àtolórí burúkú ìyàwó ẹ̀. Mo dúró, ìwọ òde mọ̀, ọlọ́wọ́ ọ̀tún Aláàfin ni mí. I manage baba apart from Mr. Kí lorúkọ ẹ̀ tó manage ààfin medially. Anything that has to do with social media, I manage it for baba. I manage it. I go underneath. I do everything. Èmi sáré kójú má tiẹ̀ lọ́jọ́ yẹn. Ní gbogbo ibi tí wọ́n bá ti wá ń fi ìtìjú kan èmi níwọ àtìyàwó ẹ̀ ti máa ń jẹ gàba àtàwọn ọmọ ẹ̀. Gbogbo ibi tí wọ́n bá ti wá ń fi ìtìjú kan èmi báyìí lẹ́yìn tí máa jókòó. Ayé màlẹ́ o. Orí reason tẹ́ ẹ̀ ṣe rí mi mú, torí kò sí kankan nu yín tó gbọ́wọ́ mi kọjá. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́wọ́ mi kọjá ni mò ń foore kàn yín láì mọ̀ yín rí. Ńgbà tó kù Fáráwọ̀ àtẹ́sábọ̀dù lọ pé NAFDAC, taná padà tí ṣọ́ọ̀bù ẹ̀, taná padà tí ṣọ́ọ̀bù ẹ̀. Torí ìgbà tán kọ́kọ́ gbé tán ló bóra. Èmi tí mo pe àwọn èèyàn kan rè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fi wúmà yẹn lẹ̀, ẹ jọ̀ọ́. Ó mà dá kéèyàn máa ṣe dáadáa o. Ìyàwó Òkìkí Afọláyan, Bímbọ́, èmi àti Bímbọ́ Òkìkí rárá, kì í sọ̀rọ̀ rárá, à ń kíra, à kì í sọ̀rọ̀ rárá.
Èèyàn kan ló lọ gbé fún Bímbọ́ pé njó mọ̀ pé Lizzy máa ń ṣe báyìí nípa ẹ̀. Ọjọ́ tẹ́ni yẹn mọ̀ tó tún jẹ́ pé mo tún máa sanwó pé no, ẹ má ṣe báyìí fẹ́ ni no, ẹ jọ ọmọ yìí kò dẹ́ ń kí mi, kò mọ̀ mí, kò rí mi rí, ó kọ̀ wà pọ́n mi tiẹ̀ sí nínú àwọn ọ̀rẹ́ wọn. Òun lè ṣe rí tọmọ yẹn máa ń comment, tó máa ń ṣàdúrà, tó máa ń appreciate mi. Ẹni tí ò bá mọ̀, wọ́n á rò pé bí a gang, kì í ṣe gang fight. Àwọn kọ̀ọ̀kan celebrity tẹ́ tó máa ń comment lọ́dọ̀ mi yẹn, àwọn tí mo ti ṣoore fún lábẹ́ tó péjọ tó bá mọ̀, ọ́ máa ń di àyàmú pé bọ́ àkínṣọ̀rẹ́ Lizzy, Lizzy òun bá a ah, Lizzy òun ló dí bí o ló ṣe báyìí, òun ló ṣe lé, òun ló yẹ kó ṣe. Tí n bá wà níbì kan, tó bá ń wá nǹkan, tó bá ń wá nǹkan, màá ní ẹ má worry, má bá yín pé èèyàn, má pẹ́ lómi lágbájá ṣọmọ tó ṣe bóyá má bọ̀, má bọ̀, má bọ̀. I have done my part sílẹ̀ Yorùbá. I have done my part to support the Odùduwà, and that is why l'Odùduwà ṣe ń gbè mí. Kí ló pàtàkì inú Lizzy? Lizzy mi níyà mi ní bàbá. Inú mi kan ló ń yọ mí lọ́wọ́ gbogbo yín. Inú mi kan. Ẹ wò gbà tí ẹni tí mo ń pè ní brother mi o, brother mi o. Ẹ wò gbà tẹ́mi tí ń fara gbọ́fà, tí mo dẹ̀ dákẹ́ síbẹ̀, mo ń fara gbọ́fà. Brother mi gbọ́ nǹkan kékeré, wọ́n jáde. Gbà tí mo analyse iṣẹ́ wọn lánàá, wọ́n máa ní rethink. Àná yẹn náà ṣẹ̀ṣẹ̀ máa rántí pé àtótó máa ní Lizzy ò máa ń ṣọ̀rẹ́ Bísí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ah, ẹ jẹ́ ká máa ṣe dáadáa kó o tó fìkà kan yàn. Òun ló fi jẹ́ pé lómi wà láyé kò rórí ọ̀fẹ́ gbà mọ́, toró o ti fìkà kan aláàánú ẹ. Ẹ já lọ wábi jókòó síjọ. O ti fi ìkà kan aláàánú ẹ, nìyá ṣe ń jẹ́. California Paradise City tá à ń pariwo lẹ́nìí, àwa tá a bíìdì fúnlẹ̀ yẹn, we are more than 40. Báwo ni ilẹ̀ yẹn ṣe kàn mí lọ́wọ́? Àwọn tí mo ti ṣoore fúngbà tí mi ò ní, wọ́n tún fún mi lówó, màá ní mi ò fẹ́. Ọjọ́ tí bàbá yẹn pè mí jókòó pé Lizzy, ṣọmọ reason ẹ̀yẹ ẹ̀yẹ mẹ́ṣọ́, ṣọmọ reason mo tí ilẹ̀ yìí ṣe jámọ́ ẹ lọ́mọ ní rárá sà, ọmọ reason ó mọ̀ pé pọ̀ múlá pọ̀ tá à ń bìdì fún un lọ́jọ́ báyìí, ó ṣe báyìí fún mi, ọ̀rẹ́ mi báyìí ó wà láyé ńgbà yẹn, ọ̀rẹ́ mi yẹn ló mọ̀, ó máa wá ṣe báyìí fún wa, tó bá dé wàá taṣọ, tó bá ṣe MC fún wa tán, ò ní gbowó. Ìgbà tí mo wá rí ẹ, mo pòore wo ni mo lè ṣe fún ẹ? Mo dẹ̀ rò pòore kan tí mo lè ṣe fún ẹ òun ni pé kí ilẹ̀ yìí kó já mọ́ ẹ lọ́wọ́. And the person signed for me. Signature ẹni yẹn nìkan dẹ̀ ni mo nídìí láyé láti get ilẹ̀ yẹn, and he signed. He signed. Ṣé ta ni mo mọ̀ nú ayé? Ta ni ìyá àti bàbá mi tí mo wá ní estate ń bí lẹ́nìí, ní estate lọ́la, ní estate nígbà, ní estate? Ta ni ìyá mi? Ta ni bàbá mi? Kí ni mo gbé kalẹ̀ tí mò ń gbé? Ta ni mo mọ̀? Àwọn tí mo ti ṣe sí Mr. Lawal, ẹni tó fi wá joyè, ẹni tó kọ́kọ́ fi wá joyè ọba ìdẹ̀nà, mo sọ̀rọ̀ wọn fún ẹni tí Mr. Lawal ti ṣoore fún mi. Ìgbéyàwó èmi àti Mr. Lawal, kí ló jẹ́ tó fi wá sí ìmúṣẹ? Mr. Lawal ṣoore fún mi nígbà tí mi ò ní. Èmi wá jọ́ ọmọ tó máa ń fore san oore. Kán máa báyé Yorùbá kan jẹ́, kẹ́ ẹ máa lọ bẹ̀ lọ rẹ́rìn. Ah, òun láyé yín fi bàjẹ́ ẹ̀ mọ́ ni. Ẹni tẹ́ ẹni mo ṣépè fọmọ ẹ̀ ní 2019, níbo lẹ wà nígbà tí ogun dé? Ṣebí Lizzy Anjorin nìkan ṣoṣo ló dúró fẹ́ nìyẹn. Ń tẹ́ ẹ bá fẹ́ gbé jáde, ẹ gbé jáde, káyé lè bá mọ bẹ́ẹ̀ ṣe ń set èèyàn up. Abẹ́ tí gbàgbé ní. Ẹ jẹ́ ká máa ṣe oore, ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ kó oore wa máa pọ̀. Kò dìgbà tó bá mọ̀yàn kó tó ṣoore fún yàn. Owó kọ́ lóore. Kó o rí ibi títí èèyàn ti fẹ́ bàjẹ́, kó o fi gbogbo nǹkan mu dúró. Ah, oore ni, orí ẹ̀ lágbára gan. Ẹni tẹ́ ẹni mo tẹ́ ẹ purọ́ mọ́ mi, tẹ́ ẹ purọ́ mọ́ mi pé mo ṣépè fọmọ ẹ̀ ní 2019, ta ló dúró tì nígbà tó gún dé, tó dúró tán? Ta lẹ́nìkan ṣoṣo tó dúró fún? It was Lizzy Anjorin. Ńgbà tẹ́ ẹ jagbà lẹ́rìí pàkéjì ẹ̀ lẹ́tún wá mú Lizzy tó ń gbèjà ẹ̀ fi nọ́ọ̀kì ẹ̀. Yorùbá máa ń tètè gbàgbé nǹkan. A máa ń gbà. Yorùbá ní mi, Yorùbá lọ́kọ mi, Yorùbá lọ́mọ mi. Tí n bá ń sọ pé àwa Yorùbá, mo ní àwọn nǹkan kan tí mo ti rí tóró tí ì débẹ̀ tó máa aggravate mi àti sọ̀rọ̀. Bísí tá à ń sọ lẹ́nìí, ọ̀nà wo ni Bísí ṣe fẹ́ jọ̀rẹ́ mi? Gbogbo wa mọ̀.
Òun ló wà underrated, òun ni minus zero. And I picked her up, I repackaged her, I refurbished her, elevated her, packaged her. I know she was coming for me. I know she was coming for me. When I was packaging her, rebranding her, renovating her, mo wá channel energy ẹ̀, ó wá gbòòrò sínú business. Ẹ gbọ́ mi, mo wá sọ fún ó yá pẹ̀sí ní ra gold. Ìgbà mi á ní à owó yẹn mà ní rà rà rà, má worry, má rà rà, ó yá deposit owó síbẹ̀, má worry, deposit owó síbẹ̀. Nǹkan tó bá mú mi tí mo ní kó lọ máa ra gold níta, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mo ti dúró de Bísí fọ́jọ́ tèmi ni. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mo ti dúró de ọjọ́ èní fún Bísí ni. Ohun tó bá mú mi tí mi ò fi ọwọ́ tèmi, mi ò fi ta gold fún, tó bá ti fi mi gba monetization tán, tó ti kówó yẹn jọ. Thank you. Oh, Ifá Àjọkẹ́ sọ pé the show you did for that person that year makes me to love you. Ẹ̀yin ìyá mi, abẹ́ ẹ̀gbà mi. Mo ti sọ fún yín pé kò sọ́nà tí Gistlover ò lè gbà láti snatch anybody tó bá súnmọ́ yín. That is topic for another day. Àbí? Àbí? Tó bá rí gold lọ́rùn mi pé òun fẹ́ rà lọ́wọ́ mi nínú, tó bá ti fi gba monetization tán, tó gba monetization, owó monetization, má ní má ná o, má ná, má fi tọrẹ, má ṣe give away. Don't worry, I will give you money for give away. At times I send a million, at times I send one point something. At there was I send 1.8 million. Má ní ìwọ má náwó ẹ, owó tó pa yẹn má ná, má náwó yẹn. Ó yá, a ní màmí ọwọ́ ẹ má ra gold lọ́wọ́. Don't buy the gold from me, go and buy from outsider. Lọ rà lọ́wọ́ aráta. Bísí, ibẹ̀ ló ti máa mọ̀ pé ó lè win mi. Ibẹ̀ ló ti máa mọ̀ pé ó lè win mi. Gbogbo ohun tó lè fi bà tèmi jẹ́ ni mo ti kó jọ láti ilẹ̀, mo ti pack ẹ̀. Mo mọ̀ pé òun bọ̀ wá fún mi bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó jẹ́ wípé Lizzy Anjorin atúnrí ẹni tí ò sunwọ̀n ṣe ni Lizzy. Bí n bá ṣe tún orí ẹ ṣe tó, tó o bá fẹ́ gbé orí yẹn kọjú sí mi, àwọn ẹgbẹ́ mi á ba orí yẹn jẹ́ fún ẹ. Èmi kọ́, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. When I was telling her, ẹ imagine tí bá sọ pé kówó yẹn wá, jẹ́ n bẹ́ẹ̀ ra gold yẹn, èmi ní gold yẹn lórí igbá, jẹ́ n ta gold yẹn fún ẹ. Ẹ imagine bí tí n bá fojú sílẹ̀ ni. Tó bá ń báyàn ṣe, má máa jẹ́ kí owó kó wọ àárín yín. Á mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi nínú mi dùn jù. Èmi Bísí ló kéré jù. Bísí ò jẹ́ nǹkan kan nínú ayé. Bísí ò jẹ́ nǹkan kan nínú ayé. Bísí ò mọ nǹkan kan nípa mi. Gbogbo ìgbà tẹ́mi rí brand ẹ̀, tẹ́mi rí, mo ṣàfẹ́ kó channel energy ẹ̀ sínú business, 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 business. Tó bá ti pa owó every month ẹ̀, òun ti pa owó monetization yìí báyìí ló wà lọ́wọ́ òun, màá ní òkè, ó yá, deposit fún èèyàn báyìí. Òun ló máa lọ ń wá àwọn tí ó máa ń ta gold dáńtà ní kóun ra gold lọ́wọ́ ẹ̀ náà. Gbogbo máa ní èwo lọ́kùn ẹ mọ́. Ẹ imagine tí Bísí bá fẹ́ lọ ra gold, kí wọ́n ní má ra gold ńbẹ̀, fake náà ń tà. Níbo ní bá wà lẹ́nu? Ẹ jẹ́ á máa ṣe dáadáa, a ní kú tá a bá ń ṣe dáadáa. Dáadáa máa ń jẹ́ kéèyàn tètè gòkè ọ̀la ni. Dáadáa ó máa ń jẹ́ kí dáadáa máa open ways fún yàn gan. Dáadáa máa open doors fún yàn tó pọ̀. Mo kọ̀, èmi náà kọ̀ fẹ́ fi Bísí palẹ̀ ogun mọ́ ni. Ẹ jẹ́ kó da ogun tọwọ́ ẹ̀ lẹ̀, ẹ jẹ́ kó da tọwọ́ ẹ̀ sílẹ̀. Gbogbo ohun tí Bísí ń ṣe yẹn ń dùn mọ́ mi nínú. Èmi ló dùn mọ́ jù, èmi ló dùn mọ́ jù. Orí ọ̀fẹ́ tí rí Bísí gbà lọ́wọ́ mi, mi ò rí gbà lọ́wọ́ obìnrin ẹgbẹ́ mi. Orí ọ̀fẹ́ tí Bísí tara mi gbà, mi ò tí ì rí gbà lára obìnrin ẹgbẹ́ mi. The same thing, gbogbo yín tẹ̀ ń wò mí, orí ọ̀fẹ́ tí Bísí rí gbà lára Lizzy Anjorin, gbogbo wa yìí ò ní orí ọ̀fẹ́ a ní orí ọ̀fẹ́. Ọkùnrin gan ò ríru oore bẹ́ẹ̀ gbà lọ́wọ́ ọkùnrin ẹgbẹ́. Gbogbo yín tẹ̀ ń wò mí, ọkùnrin ẹgbẹ́ yín mélòó tẹ́ ẹ fi ń pa owó táwa ní wá lọ máa ra gold, wá lọ ra gbá, wá lọ rà wo? Gbogbo ohun tó dẹ̀ rà pátápátá, mi ò gba owó lọ́wọ́ ẹ̀rí ń gbèsè ayé mi. Màá ní tó bá ní ọ̀dọ́ yìí mo ti fẹ́ ayé àyà mi náà, ẹ lọ bá, ẹ lọ wá èèyàn tẹ́ máa rà wá. Tó bá ti ní àwọn lélẹ̀ ìmọ̀ ní kò sí problem. Ẹ rí pé ó ń polówó fáwọn oní gold, ó ń polówó fáwọn onípara. Ẹ rí pé gbogbo gbàtà jọ ń ṣọ̀rẹ́, ó ń polówó tó lóun ṣọ̀rẹ́ mi, òkú rẹ̀ ń ṣọ̀rẹ́ mi. Ó wá mú ṣé ní gbogbo ìgbà tó lọ ń gba àwọn ìpolówó àwọn tó ń ṣe the same business, she was looking for material from me.
Bọ̀ Ọlọ́run dá mi tán. Sórí tó bá máa jẹ́yàn láyé, gbogbo material tó máa fi jẹ́yàn, Ọlọ́run máa fún ẹ. Ìyá àti bàbá wa ò lè sọ wá dọlọ́lá o. Tọ́lọ́run bá ti kọ́ pé ó máa là nínú ayé, gbogbo material tó máa fi là, Ọlọ́run á fún. Ò ní máa jowú, ò ní máa kojú bọ nǹkan nǹkan ẹ ẹ dáadáa máa wà lọ́kùn ẹ. Even tó bá rí aburú, wàá fẹ́ lè fi ara gba aburú fún ẹni tó ń ṣe aburú fún ẹ. Lára àwọn criteria àwọn tó máa là ni. Ẹ gbọ́ mi kan tí mi sọ, tó o bá máa là láyé, Ọlọ́run á ti pèsè ẹ. Tó o bá máa là, ò ní greedy. Tó o bá máa là, you will not be after money. Tó o bá máa là, you will be a giver, genuine giver. Tó o bá máa là, you will be a builder, not a destroyer. Bí Dangote ṣe wà yẹn, ó láwọn features kan tó ní Ọlọ́run ò tí ì fẹ́ anybody. Features tó wà lára Dangote, Ọlọ́run ò tí ì fẹ́ anybody. Ó ní àwọn features tó máa ní lára tó máa fi gòkè ọ̀la. Tí n bá wo gbogbo nǹkan tí mo ṣe láyé mi, ọmọ kan tí mo dáṣì lówó lọ́dún kan ló mú wa wá ralẹ̀ ibi báyìí tí mo dáṣì lówó. Alájà, níbo lẹ wà mà? Mo ní mo wà ń lé. Ha, èèyàn kan fẹ́ ṣẹlẹ̀ kan báyìí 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 báyìí, ó dẹ̀ wọ́n gan. Mo ní kò sí problem, máa bọ̀ ń lé. Níbo níbẹ̀? Àdẹ̀gbéra ọ̀tọ̀ọ̀tọ̀ tí ẹ níbi tá à ń wá tẹ́lẹ̀, àṣà ń wálẹ̀ kẹ́ àdẹ̀dẹ́ bá ṣe dé, ẹni ọmọ yẹn wá ní ẹ ta fún wa dádì, ṣe ní àǹtí mi tó jókòó yìí lọ́jọ́ kan wọ́n ṣe báyìí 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 fún wa. Máa ẹni ẹ̀ẹ́n èèyàn dáadáa làǹtí yìí máa jẹ́ o, ṣe máa ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà? Mo ní kò sí problem sir. Máa ní ó dáa, ẹ wá lọ́jọ́ báyìí báyìí, ẹ jẹ́ ká jọ sit round table. That is how we got this place. Gbogbo ohun tí mo achieve láyé mi, tí mo achieve, oore tó ń san oore ni. Gbogbo ohun tí Mr. Lawal achieve láyé ẹ̀, oore tó ń san oore ni. Imagine lọ́jọ́ tí mo fi Mr. Lawal sílẹ̀, tí mo ní kó jẹ́ kí n lọ jẹ́yàn, imagine kó tẹ́wọ́ kó gba kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ lọ́jọ́ yẹn. Imagine kó kẹ́rù mi jáde nulẹ̀ tó rent fún mi lọ́dún náà lọ́hùn, kó lówó bíi kárùnà mi ní ṣe yes I do. Pọ̀ mo wọlé ayé, mo wájú, mo wọ ẹ̀yìn, mo wo pé ta la láàánú tó máa dúró tì mí, tó máa ṣe mí bí ọmọ. Mo wo wájú, mo gbé gbogbo ẹ̀, mo gbé gbogbo àgbáyé kalẹ̀, Lawal ló ń top. Be good to people. A lot of people àtọ́ ẹ̀pọ̀ hate tó dẹ̀ jẹ́ aláàánú ẹ̀ ni wọ́n. A lot of people àtọ́ pé deep down hate wọn, tó bá pàdé wọn lè pa wọ́n. Wọ̀ wàláì, àwọn tá a kórí ẹ mọ́ ni. Wàláì, àwọn tá a kórí ẹ mọ́ ni. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Ẹlòmíì wà tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ débi gẹ́, ó dẹ̀ mọ́ ń lò dẹ̀ hate jù. Àwa fi orí ẹ sọ́wọ́ ẹlòmíì, àmọ́ oore tẹ́ni ẹ fẹ́ fi ṣoore fún ẹ, ìwọ ló ń bà á jẹ́. Wàá wá bẹ́ni yẹn jà, wàá bá tẹ́ni yẹn jẹ́, wàá wá pínyà. Àwa gba oore lọ́wọ́ ẹni tọ̀hún, àwa gbé fún neutral person, àwa padà ṣoore fẹ́ni yẹn, ẹnu tí ò wá ní kàn bẹ́ẹ̀ mọ́. Ẹ wo lórí burúkú tó ń sọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé ohun tó fẹ́ ṣe fún láti Palace of Ọ̀yọ́, má tiẹ̀ pé Mr. Dọ̀tun lẹ́nìí tí n bá ṣe tán. Tó bá jẹ́ pé ohun tó fẹ́ ṣe fún pẹ̀lú tó lọ ṣe lọ́dọ̀ Ẹsábọ̀dù fún pé Ẹsábọ̀dù ò gbé part two, part three case ẹ̀ wá mọ́, tẹ́sábọ̀dù tètè yọwọ́ níbẹ̀, ẹ lọ bè lọ́wọ́ Ẹsábọ̀dù. Mo sọ fẹ́sábọ̀dù, mo ní màmá, tó bá tún jáde fún Aláàfin, màá ṣe ìpè fún ẹ publicly. Ẹ Ẹsábọ̀dù ní Yínká, ṣùgbọ́n nǹkan tí Lizzy sọ, ṣùgbọ́n nǹkan tí Lizzy sọ, Lizzy, nǹkan tẹ́ Ẹsábọ̀dù sọ nìyẹn. Mo challenge Ẹsábọ̀dù, èmi àti oníṣọ́rẹ́ àdèlẹ́jọ́ rẹ̀ láyé. Mo challenge Yínká ọ̀rẹ́ KB, mo challenge ẹ̀ tó wà lamẹ́ríkà tí wà tí ẹjọ́ wà lámẹ́, mo challenge ẹ̀ torí the more tẹ́sábọ̀dù bá ṣe gbé voice tó lórí burúkú ẹ ṣe jáde against Aláàfin of Ọ̀yọ́, mi ò ní lè bá wọn, mi ò ní lè curb wọ́n ṣe fẹ́ yẹ̀yẹ́ ẹ, wọ́n ṣe fẹ́ dọ̀tí ẹ, wọ́n ṣe fẹ́ bà tiẹ̀ jẹ́. Mi ò dẹ̀ sọ̀rọ̀ ìfẹ́ dọ́lọ́run kan rí, but I have evidence on my phone to prove it. I have evidence to prove it. Ẹ máa ṣèkà lọ́tún lọ́sì lọ́tún, ẹ máa ṣèkà, ẹ máa ẹ Nàìjíríà ò dá o, àbí wọ́n ló dá Nàìjíríà dá síbi tó dá sí? Nàìjíríà ò dá, àwọn èèyàn kó arise.
Nàìjíríà ò da, àwọn èèyàn ń kọ́lé. Nàìjíríà ò da, àwọn èèyàn ń ra mọ́tò. Nàìjíríà ò da, àbó ò da. Gbogbo ẹ̀dá tó yẹ kó ṣe é láàánú ló ti fogun jà. Nàìjíríà ò da, àbó ti fogun jára, ogun ẹnu, ogun ìkà, ogun ọkọ̀, ó ti fi jára ẹ̀, ó ti fi jára ẹ̀. Nàìjíríà ò da o, Nàìjíríà ò da o, Nàìjíríà ò da o, Nàìjíríà ò da, àbó ò da, Nàìjíríà ò da. Ó wá sẹ́kọ̀ọ́kọ́ owó táwọn ọmọ ta bọ̀bọ̀ kan, ọmọ 34 years, estate ẹ̀ mo fi wọn Mr. Gbagboyimika. Mr. Gbagboyimika ò lè sùn. Ọmọ 34 years, connection ló ń jẹ́ bẹ́ẹ̀, àdúrà gbígbà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ 34 years, ẹ̀hún tó ṣẹlẹ̀ ló gbà. Tálámọ̀ tó ṣoore fún, tálámọ̀ tọmọ yẹn ti serve, tẹ́ni ẹ wà náà tó lówó nínú ayé lásán pé gbà ó yà lọ́ máa kọ́lé lọ fún mi, jẹ́ n fi wọ́n dí ojú. Ló ń ṣe yìí? Yorùbá Nation wo lẹ̀ ń pariwo kiri? Ẹ jẹ́ ká nationalize ọkàn ara wa, ká nationalize brain wa, ká nationalize gbogbo omi àtẹ̀jẹ́ ara wa. À ń pariwo Yorùbá Nation, adé ń bá yé ara wa jẹ́. Ẹni tí ó ṣẹ̀wá, tí ó rò wá, ibi tó bá ti ló ṣubú lẹ ti máa máa rẹ́rìn, lẹ ti máa máa ṣòfò ẹ̀mí. Ẹ kó sì lọ, kẹ kórí burúkú lọ. Lizzy tí Lawal ń daṣọ sí lọ́rùn lánàá, Lizzy tí Lawal máa ń fún ní contact lánàá, lára kó tí contact tí Lawal fún ẹ̀mí lèmi fi ní contact lẹ́nu àti lówó, òun ló easy jù. Give and take ni. That is why tó bá ní ọ̀rẹ́ tó jẹ́ pé kó máa gbà, kó máa gbà ni, ẹ lè make ẹ̀. Ó máa sọ ẹ́ dẹdun arinlẹ̀, ó máa padà wá fi aburú bú ẹ, ó máa fòṣì bú ẹ, because your friend is always give me, give me, give me. If you want to become a millionaire or a billionaire, get a friend. Gbogbo àwọn tó ń kó sí lọ́wọ́, kò ń ṣe pọ̀ lówó àti kọ́lé o. Gbogbo àwọn tó ń kó sí lọ́wọ́, àwọn tó rọ̀ mọ́ṣẹ̀dá ẹ̀, 419 ni wọ́n. Àwọn tó yẹ kó ṣe é láàánú. Ẹ máa ń flag mi, ẹ máa flag mi, ẹ máa flag mi. Ẹ jẹ́ rí love and like yẹn, ọmọ Ọlọ́run, wọ́n flag wa. Ẹ jẹ́ rí love and like yẹn, ọmọ Ọlọ́run, wọ́n flag wa. Lórí pé ẹ má blog àwọn celebrity mọ́, òun ló fa màá bá tiẹ̀ jẹ́. Wàá wọlé òní lè sọ̀rọ̀ mọ́. Ìwọ ogun tí mi ò ní lè sọ̀rọ̀ mọ́, má jẹ́ n rí. In as much I'm for positivity níbí báyìí, ọlá àwọn tá a kọ pọ́n máa tara mi sóríire, wọn ò ní jẹ́, kò ní jẹ́ kẹ́ ẹ gbóhùn lẹ́nu mi. Ẹ̀yin kọ́ lè máa lé mi wọlé, bàbá alápò bàbá yín ò tó bẹ́ẹ̀. In as much tó bá ti jẹ́ pé positivities ni mo gbé síbí, tí mo gbé dání, kó lè da ìlọsíwájú gbogbo wa. A ní ẹyẹ pa èèyàn, ẹyẹ bà tèèyàn jẹ́ mọ́, ẹyẹ pa èèyàn fi gba donations, ẹyẹ balẹ̀ ọlá jẹ́, ẹyẹ pa èèyàn tó bá ti lọ́mọ lọ́wọ́, tó bá ti jẹ́ wípé inú kan ni mo fi dúró síbí. Ẹ̀yin làwọn tó nílé ayé máa gbóhùn yín o, kì í ṣe Lizzy. Wọ́n flag gan àjẹbàjẹ́ ló kan rú àwa flag bàjẹ́bàjẹ́, wọ́n flag.
Ẹ̀yin kọ́ lè máa lé mi wọlé, babaláwo bàbá yóò tó bẹ́ẹ̀. Fi gba donations. Ẹyẹ balẹ̀ ọlá jẹ́, ẹyẹ pa èèyàn tó bá ti lọ́mọ lọ́wọ́.
Àbí? Àbí?
Tó bá ti jẹ́ wípé inú kan ni mo fi dúró síbí.
Àbí?
Ẹ̀yin làwọn tó nílé ayé máa gbóhùn yín o.
Àṣẹ o.
Ṣe Lizzy.
Yẹ máa play video ẹ lọ o, yẹ kí ni yẹ pọ́nlẹ̀.
Lizzy Anjorin.
Lè torí ẹ ti dàrú. Ẹ jẹ́ rí love and like yẹn jọ, máa play video ẹ tán o. Dẹ̀sí ń bọ̀ wá kobo ìyá ẹ̀ wá àtìyàwó ẹ̀, máa kobo yín gidi. Máa kobo yín gidi gan.
Ṣọ́ ara ẹ̀.
Ṣé ń gbọ́? Kémi ṣó ara mi.
Èmi ń pick comment kiri àbí? Kí ni ìwọ lọ pick comment tèmi fún? When you see someone saying, "Mommy mi, mommy mi, abeg run 440," ah, dry smoke awa lata. They are very heartless set of people. They are evil. Bọ́n ẹ̀wà yẹn, wọ́n believe pé táwọn bá kó bò ó, wọ́n bá gbé voice ẹ̀ síta, á kú. Ẹ̀yin lẹ máa kú, ẹ̀yin lẹ máa gba kú mi kú. Mo ti ṣe tuntun àwọn àgbà.
Ṣọ́ ara ẹ o.
Ṣé ń gbọ́?
Ṣọ́ ara ẹ o. Tẹ́mi bá jáde fún ẹ, o ò ní like ẹ o. Gbogbo ayé.
Jọ, ìwọ jáde, máa bọ̀ wá, jáde, jáde, máa bọ̀, bọ́ síbí kó wá jẹ́ tó kù nù ìyá ẹ̀. O mọ̀ pé ọwọ́ oró ni mo wà yìí. O mọ̀ ìtí n bá gbé yín lẹ́nu yín, ó di gbére ṣòkòtò wèrè ẹnì kò kí ń fọ́ tó máa fi gbó. Ìwọ jáde, ìwọ súnmọ́ mi níbí. Ṣẹ̀kẹ́pù súnmọ́ mi níbí. Ọdẹ apẹ̀fọn súnmọ́ mi níbí. Yẹ̀kínì yẹpọ̀nlẹ̀ súnmọ́ mi níbí. Àpò fùfú yẹ̀kínì yẹ̀bò sílẹ̀ súnmọ́ mi níbí. Nítorí ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe. Ẹ̀yẹn bọ́ síbí. Ẹ fọ́tò mi tí mo lò mọ́ yá ẹ̀. Àgémáwọlé lọ fún wọn picture, ó tẹ̀ tún fi fídíò kíní ìdúmọ̀tà síbẹ̀. FBI níta ni Fẹ́pọ̀ngbólẹ̀ International. Fẹ́pọ̀ngbólẹ̀ nìyẹn, FBI. Fẹ́pọ̀ngbólẹ̀ o, Fẹ́pọ̀ngbólẹ̀, Fẹ́pọ̀ngbólẹ̀ International nìyẹn. Torí ẹ yẹ kí ni yẹ pọ́nlẹ̀ tó ń ṣiṣẹ́ o, tó ń ṣiṣẹ́ o, iṣẹ́ FBI ìyẹn Fẹ́pọ̀nbólẹ̀ International. Bọ́ síbí o, bọ́ síbí. This one wey dey sound like Toyin against double barrel. Ẹ ìwọ ló ń jẹ́ yẹ̀kíní yẹ bólẹ̀. Ṣé adarúkọ àgémáwọ o ò mọ̀ yẹ̀kíní yẹ bólẹ̀? Ṣé o mọ̀ yẹn náà? Yìí tó yẹ pọ́nlẹ̀ ńkọ́? Fẹ́pọ̀nbólẹ̀ International, o mọ̀ yẹn náà? Ah, ẹ já ṣe dáadáa, ẹ já ṣe dáadáa. Tí n bá ń pariwo Yorùbá Yorùbá lójoojúmọ́, tèmi yé mi. Ẹ já ṣe dáadáa. Ah, ìkanu wa ti pọ̀ ju Yorùbá. Kí ló dé? Ìwọ náà sọ ìyàwó ẹ, ó tiẹ̀ tún pé ìyàwó ẹ nítorí ó wà lórí show DKY tó ń ṣe fún Lizzy, ó wá rẹ́rìn. Ṣé DKY ń sọ̀rọ̀ nípa bí Lizzy ṣe kọ́lé náà, bó ṣe sílé? Ìwọ náà listen to yourself. Ìjọ ò lè fẹ́ ṣòṣì dà? Ìjọ ò lè fẹ́ ṣẹ̀sìn dà? Orí burúkú tẹ̀dẹ̀ gbé lu òyìnbó ṣe, ara Nàìjíríà ló ti ní effect. Òun ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń kọ́lé kọ́lé kọ́lé, ẹ̀ rí kọ́ tán, torí àwọn tó ń bá yín kọ́ ní Nàìjíríà, gbogbo ọgbọ́n aburú ọ̀dọ̀ yín náà ti kọ́. Tani náà, talẹ́ni náà tó máa gbowó dání, tó máa lórúkọ ní society lẹ́ni? At the name of Gistlover, kò sẹ́ni tó máa dẹnu kọ́ ọmọbìnrin tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ ṣe dáadáa, èyí ṣe orí burúkú mọ́. Àwa tó bá sọ pé Nigeria is the giant of Africa, is the Yorùbás. Àwa là ń ta kòkó, àwa là ń ṣe importation, àwa là ní shops, àwa la gbafẹ́, àwa la lèkó, àwa la lògùn, àwa la nìbàdàn, tallest building nìbàdàn ọ̀dọ̀ wa ní. Àwa la lórí ọ̀fẹ́ ju Yíbò tó wá overtake wa lọ lẹ́nìí látàrí ìlara. Ẹ̀yin òṣòríire, ẹ̀ẹ́dẹ̀ ní lajú kọ́mọ ẹlòmíì ṣe kò dẹ́ lọ jáwọ́. No leave no transfer ní ẹ lọ jáwọ́, ẹ kó sì lọ. Irú wọn nísìn, ó mọ̀, ó mọ̀ bí tèmi ti save ẹ, ó dẹ̀ jókòó, ìyàwó ẹ jókòó bí àpò gàrí, a máa throw shade sí Lizzy, a máa ṣe bẹ́ẹ̀ níyàwó ẹ ń ṣépè fáwọn ọmọ tó tara ẹ̀ jáde, wọ́n ṣe máa ṣe orí burúkú tó máa gbé wọn sí. Ìwọ òde mọ̀ pé mi ládàbí lára tẹ́mi lè fi padà bí fún gbèsè ayé ẹ̀. Ó mọ̀, ó dẹ̀ ń ṣèkà fún mi, ó ń ṣèkà fún mi. Ẹni tó dẹ̀ ń ṣèkà fún, ó mọ̀ pé ẹni tó ti kó ẹ yọrí ni, tó ti ṣe dáadáa fún ẹ. Irú bí sínsìn tá bá máa dé junction kan, voice là ń retí kó release. Tá bá máa dé junction kan, tá bá bẹ̀ sí gbé àwọn kankan jáde, ẹni ẹ̀ẹ́ Lizzy tó gbà mọ́ra rèé.
Lizzy, nǹkan tó ṣẹlẹ̀ rèé. Ẹ wá mọ reason tó fi jẹ́ pé tó bá sọ pé èèyàn, àwọn ẹ̀dá kan wà tá à ń ṣàbúrú sí tí ò tiẹ̀ ṣẹ̀, òun laburú ṣe máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ irú yín bí ìwọ ṣẹ̀kẹ́pù yìí yẹ̀kíní yẹ̀pọ̀n lẹ̀ oníṣẹ́ fẹ́pọ̀n bólẹ̀, fẹ́pọ̀n bólẹ̀ international, ọdẹ apèṣinṣin.
Bẹ́ẹ̀ ló mọ̀ yìí pé ààrẹ Almaroof tèmi, mo respect obìnrin.
Ta ló fi ìyáláyé ẹ̀jà rẹ̀? Ta ló, ibo ló ti gbóyà rẹ̀? Ibo ló ti gbóyà rẹ̀? Ibo ló ti gbóyà rẹ̀ náà? Ààrẹ, ta ló fi ẹ̀jà rẹ̀? Ọba tó lọ gbẹ́ngẹ̀ǹjẹ tó lọ jókòó sílẹ̀gbẹ̀ẹ́,